Olórí àwọn ọmọ Ibo lẹ́kọ̀ọ́ fẹnukọ, ó ti dèrò àhámọ́ o. Olórí àwọn ẹ̀yà Ìgbò lágbègbè Àjàó Estate nípínlẹ̀ Èkó, Frederick Nwajagu, ti dèrò àtìmọ́lé àwọn iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ yìí DSS báyìí látàrí bó ṣe ń dúnkookò pé òun yóò kó àwọn ikọ̀ ajìjàgbara ọmọ Biafra, ìyẹn IPOB, wá sípínlẹ̀ Èkó láti lè wá dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ Ìgbò tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù kẹrin ọdún yìí ní àpapọ̀ ikọ̀ àwọn àjọ DSS àtàwọn agbófinró lọ́ọ́ gbé ọkùnrin náà. Àwọn ikọ̀ méjèèjì yìí ni wọ́n ti ń dọdẹ Nwajagu láti ìgbà tó ti sọ̀rọ̀ náà kí wọ́n tó tọpasẹ̀ rẹ̀ lọ sínú ààfin rẹ̀ tí wọ́n ti padà fòfin gbé e. Òtẹ́ẹ̀lì kan lágbègbè Èjìgbò nípínlẹ̀ Èkó ni wọ́n padà rí ọkùnrin náà mú. Ṣáájú àkókò yìí ni Ọ̀gbẹ́ni Nwajagu ti ju fọ́nrán kan sórí ẹ̀rọ ayélujára níbi tó ti ń léfòrò kọ́kọ́ pé òun yóò ní káwọn ikọ̀ IPOB ọmọ Biafra máa bọ̀ nípínlẹ̀ Èkó láti wá dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ Ìgbò nípínlẹ̀ náà. Ó lóun dúró lórí ọ̀rọ̀ òun o, àti pé àwọn èèyàn òun gbọ́dọ̀ lẹ́nu lọ́rọ̀, dandan sì ni kí wọ́n rẹ́sẹ̀ fi walẹ̀ nípínlẹ̀ Èkó ń bí. Nínú fídíò tí kò ju 50 ìṣẹ́jú àáyá lọ yìí ni Nwajagu ti ní a máa ránṣẹ́ pé àwọn ikọ̀ IPOB, wọn ò níṣẹ́ tí wọ́n ń ṣe lọ́hùn. Gbogbo àwọn IPOB yìí ni wọn yóò máa dáàbò bo àwọn ilé ìtajà wa, a ó sì wá bá a ṣe máa máa sanwó fún wọn. A gbọ́dọ̀ tètè ṣiṣẹ́ lórí bá a ṣe máa máa kó wọn wọlé. A ní láti ṣe bẹ́ẹ̀ ni. A gbọ́dọ̀ ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tiwa náà kí wọ́n lè jáwọ́ nínú kí wọ́n máa ṣèkọlù sí wa lóru, láàárọ̀ àti lọ́sàn-án. Tí wọ́n bá ti rí i pé àwa náà ti ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tiwa, kó tó di pé wọ́n wá rárá, wọ́n máa mọ̀ pé àwa náà láwọn ọmọ ogun nílẹ̀. Mi ò fọ̀rọ̀ kankan sábẹ́ ahọ́n sọ o, bẹ́ẹ̀ ni mi ò yọ́lẹ̀ sọ gbogbo nǹkan tí mò ń wí yìí. Ẹ jẹ́ kó fọ́n ká sí gbogbo orí ẹ̀rọ ayélujára kí gbogbo ayé rí, kí wọ́n sì gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Àwọn ẹ̀yà Ìgbò gbọ́dọ̀ gba ẹ̀tọ́ wọn, wọ́n sì gbọ́dọ̀ rẹ́sẹ̀ múlẹ̀ nípínlẹ̀ Èkó. Nígbà tó ń sọ sí fídíò yìí, alūkkóró ọlọ́pàá nípínlẹ̀ Èkó Benjamin Hundeyin sọ pé iléeṣẹ́ ọlọ́pàá kò ní fààyè gba IPOB nípínlẹ̀ Èkó ń bí. Hundeyin ní lákọ̀ọ́kọ́ ná, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tó jẹ́ pé wọn ò fìgbà kankan túra sílẹ̀ ò ní lajú wọn sílẹ̀ láti fààyè gba irú nǹkan báyìí nípínlẹ̀ wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.